Àwọn tí ìgbàgbọ́ wà pé Fúlàní ajínigbé ni wọ́n mà ti ya wọ ìlú Òtù tó wà níjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ 13, tí í ṣe ogúnjọ́ oṣù kìíní ọdún 2024 tá a wà yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìbọn burúkú ni àwọn ajínigbé náà ní mà kó wọ̀lú Òtù, bẹ́ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn lákọlákọ tí àwọn èèyàn sì ń sá àsálà fún ẹ̀mí wọn kiri. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn méjì kan ni wọ́n máa jí kò, ìyún ẹnìkan tó ń jẹ́ Dayọ̀ Ọláyanjú àti Kẹ́hìndé Ọbáṣọlá pẹ̀lú ìyàwó ẹ̀. Ṣùgbọ́n a gbọ́ pé Kẹ́hìndé Ọbáṣọlá máa jàjàbọ́ lọ́wọ́ àwọn ajínigbé náà, ṣùgbọ́n wọn kò lọ láì faragbọ́ta o. Wọ́n náà yìnbọn lu bàbá náà tí wọ́n sì gbé ìyàwó ẹ̀ sá lọ. Èèyàn pé dàsìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń ṣàkójọpọ̀ ròyìn yìí, Dayọ̀ Ọláyanjú àti ìyàwó Kẹ́hìndé Ọbáṣọlá ní àwọn ajínigbé náà jí gbé lọ. Níṣẹ́ ni ìṣẹ̀lẹ̀ yìí inú fa wàhálà ìbẹ̀rùbojo sínú ìlú Òtù. Kódà níṣẹ́ ni oníkálukú ń tilẹ̀kùn mọ́rí, táwọn kan sì ń sájáde nínú ìlú, tí ọ̀rọ̀ yìí sì di ariwo ńlá, torí pé gbogbo àwọn ọmọ Yorùbá ń pariwo pé kí àwọn àgbààgbà Yorùbá kan jọ̀wọ́ kó dìde, nítorí pé ogun tí ń tẹ̀yìn ọ̀gbìn, omi tí ń tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu, bẹ́ẹ̀ lógun tí ń gbẹ̀yìn wọlé débòde o. Nítorí pé láyé ọjọ́ sì, kódà ká sọ wípé ní ọdún 10 sí 15 lẹ́yìn sẹ́yìn, ètò ààbò ilẹ̀ Yorùbá ò burú tó báyìí o, tó wá di pé àwọn ìlú òkè tó jẹ́ pé àlàáfíà máa ń jọba ńbẹ̀, téèyàn lè sùn síta gan-an di aago 12 òru, ó wá di pé lọ́sàn-án gangan báyìí àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí, wọ́n wá ń ṣọṣẹ́ láì rí ẹnikẹ́ni yẹ̀ wọ́n lọ́wọ́ wò.